Ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kejì nínú oṣù kẹwàá tuntun tá a ṣẹ̀ṣẹ̀ wà yìí, the 2nd of October 2025, ó ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ń pè ní Department of State Service, DSS, iná máa ránṣẹ́ ìpè alága èèyàn gómìnà ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, ní ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Adékúnlé, tí ó gbayé mọ̀ sí Sego, tí wọ́n sì fọ̀rọ̀ wá Sego lẹ́nu wò, tó sì jẹ́ pé láti àárọ̀ Ọjọ́bọ̀ tí ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, nǹkan bí ìrọ̀lẹ́ pátápátá ni wọ́n tó fi Sego sílẹ̀, èyí tí ó ṣe àwọn ọmọ ẹgbẹ́ NURTW tó ṣe wọ́n lè mọ̀, tó sì bà wọ́n lẹ́rù gidigidi. Ṣá o, pẹ̀lú bí wọ́n ṣe wá gbé Mustapha Sego táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wá gbé, ìròyìn tó kọ́kọ́ ń lọ ní àgbo àwọn ọmọ onímọ́tò, ẹni tó sì kọ́kọ́ ń fura sí òun ni gómìnà àná fún ẹgbẹ́ NURTW lẹ́kọ̀ọ́, tó jẹ́ ààrẹ àti olórí káfàtà fún gbogbo ọmọ ẹgbẹ́ NURTW lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, èèyàn Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tí ó gbayé mọ̀ sí MC Olúọmọ, òun ní kọ́kọ́ ń fura sí, nítorí tí wọ́n gbàgbọ́ pé àárín òun àti Mustapha Sego kò gúnrégé, àti pé òun ló fẹ́ lu ọwọ́ agbára gẹ́gẹ́ bí ipò ààrẹ tó wà lókè láti fi fìyà jẹ Mustapha Sego. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ wípé MC Olúọmọ kò tiẹ̀ mọ nǹkan kan nípa bí wọ́n ṣe pe Mustapha Sego, òun kọ́ sì ló ní kí wọ́n ránṣẹ́ pé. Bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, Mustapha Sego fún rẹ̀ ni ló jáde tó ṣe fídíò oníṣẹ́jú 2 tó gbé sórí ẹ̀rọ ayélujára rẹ̀ láti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, ìpè lóòótọ́ làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé òun o, ọ̀rọ̀ fídíò kan tóun sì sọ tóun bá àwọn ọmọ ẹgbẹ́ òun sọ̀rọ̀, ìyẹn ọmọ ẹgbẹ́ NURTW, òun làwọn kan fẹ́ lọ lò láti fi takò òun. Ṣùgbọ́n tó jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ ẹgbẹ́ ni, ọ̀rọ̀ àárín ara àwọn ni, òun ò lérí, òun ò dúnkòkò mẹ́nikẹ́ni, àti pé gbogbo ẹgbẹ́ ló ní ẹgbẹ́ àti adarí tiwọn, tó sì ní bá a ṣe ń ṣe ń bì kí wọ́ bòmíì ni, àti wípé ọ̀rọ̀ tóun sọ kì í sọ̀rọ̀ wàhálà bí kì í ṣe pé òun bá àwọn ọmọ ẹgbẹ́ òun sọ̀rọ̀. Ṣáà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ inú fídíò kan tó gba orí ẹ̀rọ ayélujára níbi tí Mustapha Sego tó ti ń bá àwọn ọmọ onímọ́tò ṣèpàdé, tó ń bá àwọn olóyè àti adarí ẹgbẹ́ NURTW tí ìjọba ìbílẹ̀ Ajírọ̀mí Ìfẹ́lódùn, pàápàá láti agbègbè Ajégúnlẹ̀ sọ̀rọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún 2023 tí ẹgbẹ́ òṣèlú APC tó fìdí rẹmi lẹ́kọ̀ọ́, pàápàá lásìkò tó dìbò ààrẹ, kò tún gbọdọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ mọ́, ìpè alátakò yan àwọn alátakò APC ò gbọdọ̀ gbérí mọ́, àti pé ẹni tó bá kọ ìkìlọ̀ náà yóò rí wàhálà, ojú ẹ̀ yóò sì rí ìmọ̀bọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé fídíò yìí ni wọ́n fi ránṣẹ́ sáwọn àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, ìdí èyí náà sì fi ránṣẹ́ pé Mustapha Sego, tí kìí ṣe ọ̀rọ̀ MC Olúọmọ tàbí nǹkan míì rárá àti rárá.